A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti àkòdì ìgbóhùn sí agbágbé Dáọ́sìsì Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí. A gbàdúrà pé lórúkọ Kristi iṣẹ́ ìránṣẹ́ wọn yóò túbọ̀ máa tẹ àtẹ̀síwájú.
Àmín.
Òní Ọjọ́bọ̀, ọjọ́ 12 nínú oṣù kejìlá ọdún 2024, a ó máa kà láti inú ìwé Dáníẹ́lì orí ìkẹsàn-án. Ṣáájú gbogbo, jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ fún àánú tí a rí gbà lónìí láti jẹ́ alààyè ọkàn nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, mí sí ayé wa.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó nípa nínú ayé wa, ká sì jẹ́ olùṣe ọ̀rọ̀ náà torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.
Dáníẹ́lì orí ìkẹsàn-án, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Ní ọdún kìíní Dáírúsì ọmọ Ahasuérusi, láti irú ọmọ àwọn ará Mídíà wá, tí a fi jọba lórí ilẹ̀ ọba àwọn ará Kaldea. Ní ọdún kìíní ìjọba rẹ̀ li èmi Dáníẹ́lì fiyèsí láti inú ìwé iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wòlíì wá pé 70 ọdún li òun ó mú pé lórí ìdahoro Jerúsálẹ́mù. Èmi sì kọjú mi sí Olúwa Ọlọ́run láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ààwẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti eérú. Èmi sì gbàdúrà sí Olúwa Ọlọ́run mi, mo sì ṣe ìjẹ́wọ́ mi, mo sì wí pé, Olúwa, ìwọ Ọlọ́run tí ó tóbi, tí ó sì lé ẹ̀rù, tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ àti fún àwọn tí ó ń pa òfin rẹ̀ mọ́. Àwa ti ṣẹ̀, àwa sì ti ń dá ẹ̀ṣẹ̀, àwa sì ti ṣe búburú gidigidi, àwa sì ti ṣọ̀tẹ̀, àní nípa kíkúrò nínú ẹ̀kọ́ rẹ àti ìdájọ́ rẹ. Bẹ́ẹ̀ li àwa kò sì fi etí sí àwọn ìránṣẹ́ rẹ, àwọn wòlíì, àwọn tí ó sọ̀rọ̀ lé orúkọ rẹ fún àwọn ọba wa, àwọn ọmọ aládé wa àti àwọn baba wa, àwa fún àti fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ wa. Olúwa, tìrẹ lé òdodo, ṣùgbọ́n tiwa ní ìtìjú, gẹ́gẹ́ bí ó ti rí lónìí fún àwọn ènìyàn Júdà àti fún àwọn olùgbé Jerúsálẹ́mù àti fún gbogbo Ísírẹ́lì tí ó súnmọ́ tòsí àti àwọn tí ó jìnnà réré ní gbogbo ilẹ̀kílẹ̀ níbi tí ó gbé ti lé wọn tí wọ́n wà, nítorí ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ti ṣẹ̀ sí ọ. Olúwa, tiwa ní ìtìjú, ti àwọn ọba wa àti àwọn olórí wa àti ti àwọn baba wa, nítorí àwa ti ṣọ̀tẹ̀ sí ọ. Síbẹ̀ Olúwa tí Olúwa Ọlọ́run wa lé àánú àti ìdáríjì, bí àwa tilẹ̀ ṣọ̀tẹ̀ sí i. Bẹ́ẹ̀ ni àwa kò sì gba ohùn Olúwa Ọlọ́run wa gbọ́ láti máa rìn nípa òfin tí ó gbé kalẹ̀ níwájú wa láti ọwọ́ àwọn ìránṣẹ́ rẹ̀, ọwọ́ àwọn wòlíì wá. Bẹ́ẹ̀ ni gbogbo Ísírẹ́lì ti ṣẹ̀ sí òfin rẹ̀, àní nípa kíkúrò kí wọn kí ó má ṣe gba ohùn rẹ̀ gbọ́. Nítorí náà li a ṣe yí ẹ̀gún dà sí orí wa àti ìbúra náà tí a kọ sínú òfin Mósè ìránṣẹ́ Ọlọ́run, nítorí tí àwa ti ṣẹ̀ sí i. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lóòrọ̀ yìí, ohun tí a ó máa yẹ̀ wò gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ ìyànjú wa, ó jẹ́ ohun tó ṣe kókó fún ayé olúkúlùkù gẹ́gẹ́ bí ọlọ́danni tàbí ìdílé tàbí orílẹ̀-èdè, èyí tí mo tó pè ní jẹ́ aládùúrà. Bí ìmọ̀ràn ni, bí ìyànjú ni, jẹ́ aládùúrà. Àtèmi àti ẹ̀yin, a gbọ́dọ̀ jẹ́ aládùúrà. Dáníẹ́lì ní òye, ó ní ìmọ̀, ó yé dáadáa àsọtẹ́lẹ̀ tí a ti ẹnu wòlíì Jeremáyà sọ nípa ìsọdahoro àti ìgbèkùn àwọn ọmọ Ísírẹ́lì pé lẹ́yìn 70 ọdún, 70 ọdún, 70 years, Ọlọ́run ó bẹ̀ wọ́n wò, Ọlọ́run ó mú wọn padà, Ọlọ́run ó dá padà sí ipò wọn. Àwọn tó ti nù wọ́n yóò ṣe kí ni? Yóò wá bá wọn padà. Àwọn tá a ti gbà lọ́wọ́ wọn, á ó ṣe kí ni? Ó gbà á dá padà. Ará olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, èyí ló wá mú Dáníẹ́lì lọ sórí eékún rẹ̀ láti gbàdúrà, láti wá ojú Ọlọ́run, láti bẹ̀bẹ̀ fún àánú, láti bẹ̀bẹ̀ fún ìmúpadàbọ̀sípò gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ìlérí rẹ̀. Ẹ̀yin ènìyàn mi lónìí, bí a bá wo inú ayé lónìí, Rí pé oríṣiríṣi ìròyìn àgbọ́sọgbánù, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló di ṣẹlẹ̀, àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Ará, ohunkóhun tó wù kó dé báyìí, ẹ jẹ́ ká jẹ́ aládùúà, ẹ jẹ́ ká ojú Ọlọ́run, kí orílẹ̀-èdè Nàìjíríà kó ojú Ọlọ́run. Ohun kan tí wọ́n gógó, kò síbi tí ìdààmú tàbí wàhálà ò fara kàn lórílẹ̀-èdè báyìí. Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí adarí, ọba ìlú, alákòóso, ẹ jẹ́ ká ojú Ọlọ́run. Ọlọ́run kó ra ìgbà wa padà, kó dá padà sí ipò àlàáfíà. Mo rántí pé nígbà kan lórílẹ̀-èdè Nàìjíríà, àpò ìrẹsì kò tó 10,000. Ṣùgbọ́n lónìí, ẹni bí ó bá ra àpò ìrẹsì yóò ní ó dín díẹ̀ ní 100,000 lọ́wọ́. Ọlọ́run lè dá ìgbà padà tàbá ojú rẹ̀, tàbá gbàdúrà sí i. Mò ń bẹ̀ ọ́ ibi káwọn ojú Ọlọ́run, Ọlọ́run ó sì gbọ́ àdúrà wa.
Síwájú sí arákùnrin àti arábìnrin, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Dáníẹ́lì fi lélẹ̀ nínú ibi tí a kà yìí, a rí pé Dáníẹ́lì gbìyànjú láti dúró láàárín nínú àdúrà fún orílẹ̀-èdè rẹ̀. Èyí jẹ́ àpẹẹrẹ kan pàtàkì tó yẹ káwa náà kọ́ ká sì dìmú lónìí, láti dúró láàárín nínú àdúrà, nínú eékún wa, lórí eékún wa fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ká gbàdúrà fún àwọn adarí wa. Dáníẹ́lì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a ti ṣẹ̀, ó kara rẹ̀ mọ́, ó bẹ̀bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún àwọn adarí, fún àwa àtẹ̀lé. Bákan náà ló yẹ káwa náà tẹ̀lé àpẹẹrẹ yìí, ká gbàdúrà fún àwọn adarí wa, ká fi orílẹ̀-èdè wa lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run ó lè fojú àánú wò wá láti tú orílẹ̀-èdè wa ṣe. Gẹ́gẹ́ bó ti dìde àánú ní àkókò ti Dáníẹ́lì, mo sì gbàdúrà wípé yóò dìde àánú fún àwa náà ní ìran wa yìí lórúkọ Jésù.
Àmín. Arákùnrin mi ní ká gbàdúrà fún orílẹ̀-èdè wa, èyí tá a fi ń ṣépè lójoojúmọ́. Ẹlòmíà ní kò lè dáa fún wa, kò lè dáa fún orílẹ̀-èdè mọ́. Ẹ má jà ṣépè fún orílẹ̀-èdè yìí, ẹ má jà gbàdúrà. Wọn lẹ́nìkan tó lójú òní rọ̀ ni, ọmọ tiẹ̀ náà ò ní ja fẹ́fẹ́ ẹ̀. Ẹ já gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé orin wa, orin Anglican 302, ó ní máa gbàdúrà, ẹ̀mí ń bẹ̀bẹ̀ nínú rẹ. Nínú gbogbo ohun tá a bá là kọjá, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká jẹ́ aládùúrà. Bàbá fàdúrà ràn orílẹ̀-èdè lọ́wọ́, orílẹ̀-èdè yóò padà bọ̀ sípò. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run aláàánú, a kó ara wa, Nàìjíríà, ẹbí wa, ìjọ wa, ayé wa wá síwájú rẹ. Ọlọ́run tún wa ṣe.
Àmín.
Tún orílẹ̀-èdè yìí ṣe.
Àmín.
Tún ẹbí kọ̀ọ̀kan ṣe.
Àmín.
Gbogbo ọ̀wọ́n, Ọlọ́run bá wa sọ di ọ̀pọ̀.
Àmín.
Jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Nàìjíríà padà bọ̀ sí ipò àlàáfíà rẹ.
Àmín.
Ilé kọ̀ọ̀kan padà bọ̀ sí ipò àlàáfíà rẹ.
Àmín.
Ọlọ́run ṣíjú àánú wò wá.
Àmín.
Kó o sì súre fún wa.
Àmín.
Torí ti ìtóye Jésù Kristi ọmọ rẹ, Olúwa wa.
Àmín.
Gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí. Nàìjíríà, ó yá dìde.
Àmín.
Padà sí ipò rẹ.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún ọ lónìí bó ti ń lọ.